Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed.
Around 10 tí onílé wọ́ sí orí platform wọn tó bọ́ta, onílé wọ́n bẹ̀bẹ̀, wọ́n pe everybody one by one. Ẹ̀bẹ̀ ni onílé ń bẹ̀. The only thing tó nílé sọ was pé, "Àǹtí Karimo, mo bẹ̀ yín ni, ẹ̀gbọ́n mi." Wọ́n tiẹ̀ tún sá wọ́n kí wọ́n lóríkì. "Mo bẹ̀ yín ni, whatever tó bá wọ́n tẹ́ bá mọ̀ pé ó wà lọ́wọ́ yín náà, ẹ̀ drop ẹ̀, ẹ drop ẹ̀, ká move on, kí gbogbo á lè jàjà yìí, ká lè jọ ṣe kó lè dọ́gba." God possession wà bẹ́ẹ̀.
Èmi gan lè sọrú ẹ̀, èmi gan lè sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin náà lè sọ̀rọ̀, anybody lè sọ̀rọ̀ ẹ̀. Ó tọ́ orí platform yẹn la ṣì wà tí èèyàn kan ti sọ ní comment section pé because Àǹtí Karimo wà lórí platform wọn nígbà tó ń sọ pé time ti tó, onílé náà ti fẹ́ fà á já. Ọ wà lórí platform wọn, mo wà ń bẹ̀, mi ò gòkè bọ̀, mo wà ń bẹ̀. So ibẹ̀ ni gbogbo wa ti kúrò tó ti wá lọ sọ́dọ̀ Tẹ́ni Ọmọ Ológo. So nígbà tí onílé dẹ̀ sọ̀rọ̀, ibẹ̀ ọ̀dọ̀ Tẹ́ni Ọmọ Ológo tó wá wà, ibẹ̀ lèèyàn kan ti sọ̀rọ̀ pé Àǹtí Karimo ti ń sọ̀rọ̀ lọ́hùn pé wọ́n ní onílé sọ̀rọ̀ sóhun, ó pàṣẹ fáwọn. Èmi ṣe hà níbi tí mo dúró sí. Ibẹ̀ ni ẹni yẹn náà tuntun padà wá pé irọ́, pé kò tún sọ̀rọ̀ Àǹtí Karimo náà sọ, pé ọ̀rọ̀ Abọ́sẹ̀dé náà sọ. Onílé tún correct pé, you see, ara nǹkan tá à ń sọ pé ẹ má jẹ́ ká máa gbọ́ ṣe gbọ́ yìí sọ yìí lórí platform nìyẹn, wípé because ẹ bá ṣe gbọ́ yìí sọ yìí, òun náà ti sọ ẹ sáré padà wá sí ẹ fi ṣé ẹ fẹ́ kóun àti Àǹtí Karimo tún máa jà ní náà. Wọ́n tún ti padà wá pé kì í ṣe nǹkan tá Àǹtí Karimo sọ nìyẹn. That was all tí onílé dẹ̀ fi parí platform lánàá, tí gbogbo wa dẹ̀ fi ṣe good night ní ibẹ̀ yẹn. Àfi bí mo ṣe dórí platform Mummy Tẹ́ni ló di ìyá ọ̀rọ̀ bọ̀ ní gbogbo wọn bẹ̀rẹ̀, àti Karimo bẹ̀rẹ̀ sí ní pariwo kí á ó díẹ̀ onílé, irú onílé sóhun, ọmọjọ́ wo ni kíní kan. Wọ́n mo jáde ń bẹ̀bẹ̀ bẹ́ẹ̀ pé ẹjọ́ jẹ́ kí n wọlé, onílé ò sọ̀rọ̀ sí yín, ẹjọ́ jẹ́ kí n wọlé before kíyàwó yín tó wá wọlé. So nígbà tí ìyàwó yín wá wọlé, wọ́n ti wá kó sí wọn lórí pé Àǹtí Tẹ́ni wá wá bó ṣe fẹ́ pè yín, wọ́n wá wọ́n yẹn máa pè yín. Mi mo drop number sórí comment section pé ó yẹ pé bọ̀dá Láti kó tó di pé ìyàwó yín ṣe wá wọlé pé à bọ̀dá Láti ti sùn, wípé bọ̀dá Láti ti sùn, tó bá lè ti sùn, wọn ò gbọ́ pámọ́ èrò fóònù wọn ò kì í sí lẹ́gbẹ̀ẹ́ wọn kankan bẹ́ẹ̀ pé wọ́n ti sùn. Ó wá béèrè lọ́wọ́ ìyàwó yín pé ṣé nǹkan tó nílé ṣe dáa? Ìyàwó yín dẹ̀ dáhùn, wọ́n ní tó bá fi sọ èmi o, nǹkan tó nílé ṣe ò dáa. Mo rò ó lọ́kàn mi pé kí ló nílé ṣe yóò lànà díẹ̀ nígbà tó nílé sọ̀rọ̀. Àmọ́ rọ́bà kan tẹ́ni yìí sọ kò sọ, kò tiẹ̀ ní mindset àti wá bá wọn jà. Ìyẹn wá lọ bẹ́ẹ̀ o. Ìgbà tí wọ́n máa sọ̀rọ̀ yẹn, àti Kàrímọ́ kúrò lórí platform Tẹ́ni Ọmọ Ológo, wọ́n padà sórí platform wọn. Ọmọ ó gbé pẹ̀lú àtàrẹ ni o, wọ́n gbé pẹ̀lú ògùn ni o, wọ́n gbé pẹ̀lú gbá ni o, tó bẹ̀rẹ̀ ìpè yìí tá à ń wí, tó bẹ̀rẹ̀ ìpè yìí lánàá pa á wípé onílé tó bá ti wà jẹ́ pé ìjọ wo lẹ́jọ́ pa onílé, ìjọ wo lẹ́jọ́ bẹ̀rẹ̀.
Màmá tí ẹ má sọ kankan mọ́, ẹ jẹ́ kó parí síbẹ̀.
Bẹ́ẹ̀ náà ni ìyẹn ibi tí ọ̀rọ̀ yìí ti wá padà wá bí mi nínú, tó ti run mí nínú ni pé ìyá ọ̀rọ̀ bọ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní instigate, àti ìyá ọ̀rọ̀ bọ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní instigate àti Kàrímọ́ pé à kò yẹ kó rí bẹ́ẹ̀.
Hello, brother
Àwọn tí ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà wípé àwọn ti bá onílé wí, àwọn ti bá onílé wí pé nígbà táwọn ẹ̀ ti bá wí tí ò fẹ́ gbọ́, kí ni ìyá ọ̀rọ̀ bọ̀ bá onílé wí fún tó fi máa di pé ìyá ọ̀rọ̀ bọ̀ ló ń instigate àǹtí Kàrímọ́, tó wá ń jíjà wọn, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tó bẹ̀rẹ̀ tó àǹtí Kàrímọ́ wá bẹ̀rẹ̀ ìpè lórí ibẹ̀ yẹn? I was surprised. Gbàtọ́ dẹ̀ sọ ọ́ títí, well, àwọn tó ṣàn comment lábẹ́ iṣẹ́ comment section, ibẹ̀ ni àǹtí Kàrímọ́ tí wá dáhùn pé ok, mi ní sọ pé anybody má sọ̀rọ̀, ṣùgbọ́n the only person tí mo lè believe ni ìyá ọ̀rọ̀ bọ̀. Ìyá ọ̀rọ̀ bọ̀, ṣé nǹkan tí onílé ṣe, ṣé ó mú ọpọlọ wá? Ah, èmi ò lè ṣàbòsí o, kò mọ́pọlọ wá rárá, kò fọgbọ́n ṣe, kò fọpọlọ ṣe rárá. That was I tell you, nǹkan tí Yorùbá sọ nìyẹn. Ó ní the only person tó wù lè believe ní Yorùbá. Ọ̀dọ́ tí bá ní mo believe yín náà o, fúngbà díẹ̀ ni o, because ẹ̀yin náà sì tún lè dà mí o. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, ó gbàdúrà fún Yorùbá tó wá ní ṣé ohun tí onílé ṣe, ṣé ó mọ́pọlọ wá? Yorùbá dẹ̀ dá wọn lóhùn pé kò mọ́pọlọ wá. Ó ti pẹ́ tí mo ti ń bá wí, ìgbà tó dẹ̀ lóhùn ò fẹ́ gbọ́.
Mama tí.
Ọ̀rọ̀ tó ti tó. Mama
Lálá tí ẹ jẹ́ fún mi 1 minute kí n fi sọ̀rọ̀ ìjọ, ṣé mo lè sọ?
Ẹ máa sọ̀rọ̀ yìí lọ. Ó yẹ ọmọ ẹ̀mí ẹ sọ̀rọ̀.
So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú everybody. Ẹ jọ̀ọ́, ní tí mi fẹ́ sọ ni pé ẹ jẹ́ ká máa yára gbọ́rọ̀, ká máa lọ́ra láti fèsì. Ṣe rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin onílé àti Kàrímọ́ lánàá táwọn èèyàn gbà sódì, ó dàbí ọ̀rọ̀ Mr. Muiwa àti Yomi Fábíyì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe sùúrù. Tá a bá gbọ́rọ̀, ẹ jẹ́ ká máa rò ó àbí ká máa ṣe sùúrù ká tó fèsì. Èmi ò ní tí mo fẹ́ sọ jù bẹ́ẹ̀ yẹn lọ, torí pé tí a bá ń ṣe báyìí àbí à ń gbọ́ nǹkan kan láti ibìkan síbì kan, ọ̀rọ̀ yẹn máa ó tún máa rú, èèyàn ò ní rídìí ọ̀rọ̀. Ọ̀rọ̀ tó bá dẹ̀ wà ńlẹ̀ kò ní ṣe, èèyàn ò ní lè settle ìjà. Téèyàn bá ti ń gbọ́ nǹkan, kí nìyẹn máa rú yàn nínú, torí téèyàn bá ṣe ń gbọ́ bẹ́ẹ̀ ni inú ṣe máa bí yàn. Ìmí ìbẹ́ tó yẹ kéèyàn gbé sínú tí ò yẹ ká máa sọ síta. Mo fi títóbi Ọlọ́run ọba bẹ̀ wá, ẹ jẹ́ ká ṣe sùúrù fúnra wa, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ọmọ ẹ̀mí, ẹ ṣe.
Ọmọ ẹ̀mí, ẹ ṣe.
Jẹ́rí ohun tèmi fẹ́ sọ sọ̀rọ̀ yìí, òun ni pé onílé tí mo mọ̀ pé onílé staunch supporter Kàrímọ́ ló jẹ́. Many times bíbá ló máa ń sọ gbangba-gbangba bí wípé bọ̀dá mi Latisneh, ẹ má bínú sí àbúrò yín, òun support Kàrímọ́ 100% dájúdájú. Onílé is one person tá a lè sọ wípé number one supporter Kàrímọ́ lórí platform yìí. Ṣùgbọ́n ṣe mọ̀ pé nígbà míì pẹ̀lẹ́ lákọ ó lábo. Ṣe rí ohun tí onílé tẹ́ni onílé sọ yìí, nítòótọ́ ó tọ́, a lè sọ pé ó tọ́, ṣùgbọ́n èèyàn máa ń wo situation kó tó máa fi irú ohun bẹ́ẹ̀ yẹn sílẹ̀.
Ẹ àbọ̀ yìí, situation wo ló wá lè sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀?
Thank you, thank you, my brother. Ṣe mọ̀ pé Kàrímọ́ tó ń sọ yìí, Kàrímọ́ ń boil ó àti throughout week ló ń boil. Ohun tó sọ wípé nǹkan tó wà lọ́wọ́ ẹ̀
Kí ló jẹ́ kó boil? Kí ló jẹ́ kó máa boil?
Ohun tó a gbọ́ tó sọ ni pé Kàrímọ́, nǹkan tó wà lọ́wọ́ tiyín náà, ẹ fi sí, kò yẹ kó lè fi clause yẹn sí. Ẹ gbọ́, ẹ̀yin lẹ lè sọ, ibùkún ẹ̀yin gan ẹ sọ.
Ọ̀rọ̀ tó sọ ò tí ì bá ọ̀rọ̀ tó nílé sọ ò tí ì bad. Èmi gan lè sọ the same thing.
Ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe jágbàlagbà fún everybody yìí, ẹ lè sọ clause yẹn wípé ohun tó wà lọ́wọ́ ẹ. Mo máa rántí pé nọ́mbà Kàrímọ́ tẹ fẹ́ gbà lọ́wọ́ Kàrímọ́ ń bíbà ẹ̀ for 3 weeks lẹ máa fi ń bẹ́, lẹ máa fi ń yìn pé Kàrímọ́ fún mi ní nọ́mbà ẹ̀, fún mi ní nọ́mbà ẹ̀, kó tó di pé ó fi nọ́mbà yẹn lẹ̀. But ìgbà tó ti di pé ó ti dé level yẹn, nǹkan míì ló yẹ kó sọ. Ó ti sọ̀rọ̀ tó dáa láti bẹ̀rẹ̀ pé kó tó kálukú ṣe sùúrù. Àti Kàrímọ́, ẹ̀yin náà fi nǹkan tó wà lọ́wọ́ yín sílẹ̀ báyìí. No, kò yẹ kó wà ń bẹ̀. Ẹ má jẹ́ ká tọra wa. Ẹ tó jẹ́ àgbà.
Àbọ̀yì. Àbọ̀yì.
Brother mi.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́sán, èmi ò ń ṣalábòsí bíbá èmi ò.
But ẹ̀yin gangan bẹ́ẹ̀ ṣe wà yìí, bẹ́ẹ̀ ṣe jẹ́ àgbàlagbà fún Kàrímọ́.
Mi ò Nǹkan tẹ́ ẹ sọ ẹ kò sígbà tá a lè sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó sọ, relationship tó wà láàrin wọn gan ló jẹ́ kí òun sọ̀rọ̀ bẹ́ẹ̀, nítorí pé wọ́n ti ní relationship tóun rò. Analysis yẹn nìyẹn. Mi ò kò èròjọ́ fún mi àbí mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn onílé. Onílé ìjọ lèmi àti ẹ ti sọ̀rọ̀ gbẹ̀yìn.
Rárá sà. Rárá sà.
Ó ti sọ nígbà ó lẹ̀ gbé
Oníjọ́ láti sọ̀rọ̀ gbẹ̀yìn oní rárá sà.
Ọjọ́ tẹ transfer owó give away sí mi ni a ti sọ̀rọ̀ last sà.
Mi ò ká pé bóyá mo ṣe rí, kò sígbà tá a dáṣọ tá a fi ró Kàrímọ́ pé for her to come out lánàá tó sáré lọ ṣe show fún onílé, ó wrong.
Ó wrong, yes, ó wrong.
Wrong.
Ó wrong, ó wrong.
Nǹkan tó nílé sà bọ̀dọ̀ onílé, nǹkan tẹ́ sọ lórí show mi, mi ò like ẹ o. Ẹ má máa bá mi sọ̀rọ̀ àti Kàrímọ́ kò rí bẹ́ẹ̀ ẹ báyìí má ni mo rò báyìí, kàṣà báyìí kàwòdì ló yẹ kán sọ. Kò tí ì di pé kí Kàrímọ́ kó bọ́ kó tan live chat, kó ṣáná sí loud.
Kò tòótọ́ lẹ sọ ṣe àlàyé tí mò ń sọ ṣe
Torí mo wà bẹ́ẹ̀ lánàá, ṣé mo lè sọ̀rọ̀, bọ̀dá láti?
Ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ má dá sí ẹjọ́ tó rọ lọ bíkọ́ gbogbo rí gbogbo tẹ̀ instigate ìjà, tẹ̀ ń drag àwọn ẹni ẹlẹ́ni, tẹ̀ ń drag
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀? Tí mi ò instigate ìjà, mi ò wá bíbá lánàá.
Bùrọ̀ Láti.
Bọ̀dá Láti, mo wá bíbá lánàá.
Má dá sí, má dá sí.
Bùrọ̀ Láti.
Mo ní ẹ má dá sí.
Bùrọ̀ Láti, ẹ ní sùúrù náà.
Mi ò rí gbogbo tẹ̀ instigate ìjà ni.
Bùrọ̀ Láti, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. Mo kí àwọn panelist wa, Mo kí Bùrọ̀dá Láti, mo kí gbogbo àwọn tó wà ní comment section as well.
Hello.
Hello, bọ̀dá Láti.
Yeah.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Sherry, most of our panelists ẹ ní láti wà careful pẹ̀lú wọn.
Ẹ tètè
Ní àná, Kàrímọ́ sọ singular, ó ń béèrè lọ́wọ́ ìyá Ọ̀rọ̀bọ̀ wípé, "Ìyá Ọ̀rọ̀bọ̀, ẹ sọ fún mi, ṣé Latisne mọ̀ pa nǹkan tí onílé wá ṣe yìí?" I was so disappointed. Comment section ni mo máa ń wà o, mi ò gòkèrè o, but kò síjọ́ tí mi kì í follow yín, and which is very, very, very sad. Ẹ ní láti put Karimo to order. Ṣé ti gbọ́ nǹkan tí mo máa sọ nìyẹn sà?
Alright. Yẹmi. Ó yá, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ lọ.
King, ẹ sọ̀rọ̀ lọ, ẹ sọ̀rọ̀ lọ, ẹ sọ̀rọ̀ yín.
King, ẹ sọ̀rọ̀ yìí, ẹ má bínú.
Ok, no, ká kò sí wàhálà. Ṣé ẹ rí i, ẹ mọ ọjọ́ tí wàhálà yìí tí kò bá ti die die finally. Ṣé ẹ rí, ẹ jẹ́ ká credit Bùrọ̀dá Láti. Ṣó tán báyìí? Ọ̀rọ̀ Bùrọ̀dá Láti ṣó wá ṣe bá àbí ò ṣe? Bùrọ̀dá Láti sọ wípé àwọn ọmọ reason táwọn ò fi tanná ìjà, àwọn ọmọ reason, torí pé tí kíní bá ti ó bá ti tanná lẹ̀ finally àti kó ó máa ń di wàhálà. Mo dẹ̀ èmi náà bá wọn, mo bá wọn wo ọ̀rọ̀ yìí, mo fojú sùnùkù gbé nígbà yẹn. Mo kọ́kọ́ wò pé àbí màá yìí, àbí wọ́n náà wọ́n tí wọ́n ní àwọn wà ní training ẹ̀mí sùúrù, wọ́n náà wọ́n mọ̀ bí tí ẹ̀mí àwọn lè gbé dà. Àánú wọn ṣe mí. Mo kọ́kọ́ wọ̀rọ̀ tó sọ yẹn, mo ní bí àwàdà mo kọ́kọ́ wò, and it's true. Ẹ̀yin èèyàn, ìgboro dàrú, case ń dàrú lọ, ẹ̀ mọ̀ nǹkan tí Bùrọ̀dá Láti dẹ̀ ń sọ lè, case ń dàrú lọ. Bàbá yìí, mo mọ̀ dájú pé bàbá Mohbad ò ní ronú sùn. Kí ni ilé cause ẹ̀jẹ̀ rúrù, ó dẹ̀ lè cause untimely death.
Dáadáa.
Ẹ wò ó, I will start my case.
Yes, mate, I can't find you.
Ṣe rí ẹ̀yin host wa minus Bùrọ̀dá Láti, God protection, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ rí pé òun rẹ̀ lẹ mo fi ń sọ. Ẹ jọ̀ọ́, ẹ shut down anything tó bá ti jẹ́ ọ̀rọ̀ ìjà láti ẹnu òní lọ. Ẹ jọ̀ọ́, ẹ shut ẹ̀ down. Ẹni tó ń ṣokùnfà kínní, ó ní they have killed the nigger, come and take your trophy. Ẹ bá jà mọ́. Ó mà ṣe o. Ariwo tí mò ń pa káàkiri látàárọ̀ ni lórí all platform tí mò ń lọ. Ẹni tó sọ wípé mo mọ ikú Mohbad, ikú Liam ni Mohbad gbà kú, ẹ wá ẹ bá jà mọ́. Ẹ wá ń bára yín àjàtúkàtẹ̀ làgbà rìn, ẹ wá ń bára yín jà. Ẹ káre. Bùrọ̀dá Láti pariwo kíní yìí pé tí àwọn bá dá síjà, tíjà bá ṣẹlẹ̀, Bùrọ̀dá Láti, ẹ mọ̀ wùlẹ̀ jẹ́ kí ní ti fún iná blood pressure, kò nídìí o, mo fi kò tí ẹ nídìí rárá. Ṣe rí ọjọ́ tí Bùrọ̀dá Láti ò bá ti paná kíní finally lọ́jọ́ yẹn, torí Bùrọ̀dá Láti tẹ̀lé ń rí àwọn náà ní he got a lot of things ní ayé wọn táwọn gan dojúkọ lọ underground. Ṣé tiwa nìkan ní platform nìkan ni? Now, ọjọ́ tí wọ́n bá ti paná kínní ní ọjọ́ tí Bùrọ̀dá Láti já Kàrímọ́ bọ́lẹ̀. And then mo fẹ́ kí Bùrọ̀dá Láti ní inner place tí wọ́n ti máa jẹ́ pé ibi tí wọ́n ti máa settle ìjà, immediate problem irú eléyìí, tẹ́ ẹ̀ ní máa jẹ́ kó yàjó yàjó, ẹ máa kó ara yín lọ síbẹ̀, tẹ́ ẹ máa lọ login síbẹ̀, tẹ́ ẹ̀yin méjèèjì, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, tẹ́ ẹ jẹ́ máa login síbẹ̀ jẹ́jẹ́, tẹ́ ẹ dẹ̀ ra máa sort it out. That is another advice. Torí bí mo ṣe ń wo kíní yìí, wàláì, kò sí all platform, ọ̀rọ̀ yìí ní ariwo yìí ti pọ̀ jù. Mama Láìtàn lẹ́nìí.
Ẹ wo bí ìjà king, ìjà máa ń rìn ju normal show lọ. Èmi, àwọn òdí tèmi ṣe ń avoid láti drag àwọn tó ń drag mi leléyìí.
Mo ṣe rí reason ni.
Ìyẹn ni wọ́n máa cut, ló máa promote ẹ̀ lọ ni ìjà yẹn ò dẹ̀ ní tọ́bọ̀rọ̀.
Mi ò sí nínú platform bíi tí onílé ti sọ̀rọ̀, ṣùgbọ́n mo ti gbọ́ lónìí. Mi ìsinmi tẹ́ ti play show, tẹ́ ti wà ní show rárá, etí mi ti kún lórí onílé. Mo ní onílé ò jẹ́jẹ́ bẹ́ẹ̀, mo ní mo mọ̀ máa yìí kẹ̀ ẹ́ awo Kàrímọ́ ni. Etí mi kún, mi ìfèsì. Ẹ̀yin fò mo wá sínú God protection lẹ́ni, mo mọ̀ pé kíní ló já mi bọ́lẹ̀ bẹ́ẹ̀ because mo fẹ́ sọ̀rọ̀. Kí lórúkọ arábìnrin ayam, kí lórúkọ ayam Yínká Arífá, gbogbo wọn wọlé, wọ́n tún jí ara wọn up pé now battle continue, ẹ jẹ́ ká forget ìjà. Ayam Yínká náà ti padà sórí, ó ti padà sórí feet ẹ̀, òun náà ti padà sórí feet àtàrífà pé let's go back to the old Power tá à ń lò nígbà kan, ẹ rí, ẹ notice àrífà ni, ẹ rí pé ó ti tutù ni. Ẹ notice, ẹ wo Westo, ẹ rí pé gbogbo nǹkan ti lọlẹ̀ ni. Apart from Bra Lati, àwọn tẹ rí ìyókù tẹ rí gbòòrò yẹn, ìjà ní, ìjà ní ó kù. But àwọn tó dúró pé kékeré tá à ń jà fún the major thing point, gbogbo wọn ti lọlẹ̀. Ẹ rárífà ni, lóòótọ́ ni mo ti notice ẹ̀. Mo ti ní mo máa pè sí kọ̀rọ̀ mọ̀ mọ́dá láti bá a sọ pé, "Ah, Àrífà, you are going down, kí ló dé?" Ó ní àwọn family àìmọye wọ́n ti pè é sí kọ̀rọ̀. Ibẹ̀ làwa sì wà tá à ń jà lọ́wọ́. Ah, I can understand, don't get me wrong. Mo mọ̀ pé Karima wà temperamental. I know, I know. Bra Lati ló dẹ̀ máa ṣiṣẹ́ yẹn. Bra Lati, ẹ fi èdè case wípé ìyàwó oníyàwó lórí platform kẹ́ máa sọ ìyẹn kọ́. Karimo is your sister. I'm your brother.
Iṣẹ́ Ẹdọ, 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 sister, ẹdọ, ẹdọ, ẹ má mú mọ́ra wọn.
Rárá, ẹ mọ̀ kan tí mo ẹ rọ̀ mọ́ ibi tí mo lọ ń sìn, ẹ rí ibi tí mo lọ.
Blood is thicker than water. Ó ní ibi tóun náà lè ṣe ẹ̀gbọ́n mi dé. Ẹ jọ.
Case le gan.
Ẹ má kó bọ́ mi lọ́wọ́.
Rárá, rárá, ẹ rí ibi tí mo lọ sí ẹ.
Hold on. Àbúrò mi ni, but àbúrò tó bá jẹ́ pé ọmọ ìyá mi ni, nǹkan tí mo ń sọ pé kó ṣe náà ni màá ní kó ṣe.
Tòótọ́ ni.
Èmi ti lọ sójú ogun.
Ibi tí mo lọ náà nìyẹn. Yẹ mi àbá, mo mọ̀ pé ẹ fẹ́ jà. Ṣé bí òun náà mo ti sọ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ wípé tẹ́ ẹ bá jẹ́ pé ẹ bá like ìjà ni, ẹ sọ wípé ẹ ìbẹ̀rù ogun lèèyàn máa ń rí, èèyàn kì í rópin ẹ̀. Ṣé ẹ rí pé ó ti ṣẹlẹ̀ báyìí? Nǹkan tẹ̀mí ń tà láti sọ bẹ́ẹ̀ ni pé nípa pé àbúrò yín ni tí mò ń tà láti fàyọ́ ń bẹ̀ ni pé ẹ fà á mọ́ra. Òun gan mọ̀ pé ẹ̀yin lẹ̀gbọ́n òun, ó dẹ̀ ń tijú yín. Ẹ fà á mọ́ra, ẹ fún ní.
Ẹ ó dọ̀ ọ̀nà jọ̀yọ̀ Vicent.
Ẹ gbé mi kúrò ní speaker, brother.
Ẹ máa sọ yín lọ, ẹ máa sọ yín lọ, the king.
So ẹ fà á mọ́ra, ẹ fún ní standing order. Gbogbo àwọn tó wá sórí platform pátápátá, including the panelists, kò sẹ́ni tí ò ní ìbẹ̀rù Bọ̀rọ̀ Láti nínú ọkàn wọn. Gbogbo ìdẹ́ ń ṣe bẹ́ẹ̀ yẹn, gbogbo èèyàn ló ń ajá ń sábà ajá, ẹkùn náà ń sábà ẹkùn ni. Adẹ̀ ń fọwọ́ fún ara wa ni, which is very very nice. Olúkálukú ló ń fọwọ́ fún Bọ̀rọ̀ Láti pé, à mi ìjẹ́jọ́ rẹ lé o, Bọ̀rọ̀ Láti ò ní like ẹ o, Bọ̀rọ̀ Láti ò ní ṣe kẹ́ aboy aboy. Gbogbo yín onílé tẹ́ ẹ wà ń bí báyìí, kò sẹ́ni tí ò lè believe ọ̀rọ̀ tí mo sọ yìí wípé gbogbo wọn ló ń fún Bọ̀rọ̀ Láti ní respect gbé, ah, Bọ̀rọ̀ Láti ò gbọ́dọ̀ gbélé yìí o, inú Bọ̀rọ̀ Láti ò ní dùn o. Ṣé ẹ fi pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ogun, mo rí Bọ̀rọ̀ Láti, àwọn gan wà hàn nígbà míì. I saw him, wọ́n wà hàn. Mo mọ̀ pé he is looking at everything, kò kàn sọ̀rọ̀ ni. The thing is not good. Ẹ̀yin èèyàn, I will come back to God protection. Mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run. Ẹ̀rí pé òun rẹ̀ lẹ̀ mo fi ń sọ̀rọ̀ yìí. I beg you in the name of God, ẹ jẹ́ kí ogun lọ sinmi. In your platform, don't promote ìjà. Ẹni tó bá Kàrímọ́jà, a máa gé lórí ni, a máa gé ní ọrùn ni, kíní kan kíní kan. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ jẹ́ kó gun mí, ẹ step down. Nǹkan tẹ́ máa ṣe ní platform yìí nísìnyí ni pé ẹ máa encourage Kàrímọ́. She's really brutal. Ẹ̀mí ẹ̀ rí pé wà temperamental ni. Any small thing, Karima máa fly up ni. Any little thing, Karima máa sọ ju ballistic missile ni. So therefore, ẹ jẹ́ ká calm ẹ̀ down. Spirit, our spirit is very high. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ tí gbogbo iṣẹ́ tí Bùrọ̀lá ti ń ṣe, gbogbo labour ẹ má jẹ́ kí labour wa kó já sásán. Mo dẹ̀ gbàdúrà, gbogbo labour ẹnì kọ̀ọ̀kan wa kò ní já sásán lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́.
Gbogbo wọn wá lọ sórí platform ẹ̀, wọ́n wá lọ sórí platform ẹ̀, wọ́n wá hype ẹ̀, wọ́n wá hype ẹ̀, wọ́n Inú òun náà wá ń dùn, òun náà wá rò pé òun ti rí èèyàn.
Láíláí. I won't do that. Kódà.
Wọn tẹ help ẹ pẹ̀lú hype yẹn.
Ẹ kí ẹ wí.
Mo ní wọn help ẹ pẹ̀lú hype yẹn sẹ́.
Wọ́n wá hype ẹ̀ báyìí, inú òun náà wá rò pé òun ti léèyàn lẹ́yìn òun. Ìwọ́n tó yẹ pé tó bá gbogbo àwọn tó hype ẹ̀ yẹn, wọ́n ti já lọ.
Very temperamental. Inú fùfú ẹ̀ ti pọ̀ jù. No, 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 ó láti calm down.
Sọ fún oníjà kó máa continue àti máa jà, kó dáa.
Ó láti calm down. Ó láti calm down.
Nǹkan tí ìyá Ọ̀rọ̀bọ̀ tiẹ̀ ṣe lánàá tiẹ̀ bad. Nǹkan tí ìyá Ọ̀rọ̀bọ̀ ṣe, ìyá Ọ̀rọ̀bọ̀ ló instigate ìjà jù ní àná. Bí ẹni pé bóyá violence lèmi ṣe ń bì báyìí. Wọ́n wá jẹ́ kó máa sọ̀rọ̀ sí mi káàkiri pé àwọn panelist mi ló ń instigate ìjà, àwọn náà lọ́wọ́ àìpù Kàrímọ́. Ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ tí lọ sójú ogun. Sórí lórí decision mi tí mo make yìí, màá lose àwọn èèyàn mi ò kíá. Èèyàn mo nídìí mi nídìí èrò.
Ẹ máa bá wọn sọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká kọ́ ṣe ti mọ́mì kan fi yẹn náà. Ẹ jẹ́ ká bá
Èèyàn bíi márùn nìkan ló mú sọ́wọ́, èèyàn bíi márùn ló mú sọ́wọ́ papọ̀ lẹ́ẹ̀kan náà. Èèyàn bíi márùn bó ṣe bọ́ sórí ẹyọ kan báyìí ló ń bọ́ sórí mi, ló ń bọ́ ẹyìn nìkan.
It's not good.
Ìjà gan máa ń gbà láfíà gan sọnù gan lọ́wọ́ èèyàn.
Alright, ẹ jẹ́ kí a fáwọn ẹlòmíràn láàyè jàre. Dyb wise.
Ìjà kì í bí wọn rè.
Hello, hello.
Hello,
Mo ń bọ̀, ẹjọ́ ẹjọ́, mo ń bọ̀ mà. Hello.
Hello, ẹ káàárọ̀ láti sinẹ́, ẹ kú iṣẹ́ náà, gbogbo panelist, ẹ káàárọ̀. Ọlọ́run ò ní dáàrin gbogbo yín rú o. Ọlọ́run á túbọ̀ máa bá wa. Gbogbo ibi tó wà lábá ti ń wá, Ọlọ́run á máa bá wa bá wí. Ẹ rí nǹkan kan tèmi kan máa sọ fún yín láti sinẹ́. Ẹ má jẹ́ k'anybody kó dictate fún yín lórí program yín. Because o ti bá show yìí bọ̀, kì í ṣe pé lánàá àbí jẹta, many years back ló ti wà lórí social media, táyé dẹ̀ ń gbóhùn ẹ̀, ayé ò dẹ̀ ní kọ ohùn ẹ̀ láéláé. Torí nǹkan Kàrímọ́ ṣọ́ra, àwọn kan wà ní abẹ́ yín bẹ́ẹ̀. I'm sorry to say, wọ́n àwọn náà instigate Kàrímọ́ to be doing majority àwọn nǹkan tó ń ṣe yẹn, especially ọmọ Tẹ́ni Ológo yẹn.
Ẹ ní láti sọ fún gbogbo ẹ, mo rí náà, ẹ̀rí tó ń put blame sí mi, èmi ò jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ wo Tẹ́ni ọmọ ológo yẹn, they are still coming for you. Go and write it down.
Kọ́ máa bọ̀, wọ́n bá mi bẹ̀.
Torí Kàrímọ́, nǹkan tó fi lè mú tó fi lè sọ̀rọ̀ sónílé yẹn, ọmọ yẹn ò ní mánà rárá. Kò sẹ́ni tí ò lè wojú ẹ̀, ẹnu ẹ̀ torí pẹlẹpẹlẹpẹlẹpẹlẹ bí
Ẹ inú ẹ má bù ẹ, inú ẹ má ẹ bá sọ̀rọ̀ ni, ẹ bá sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ní ká.
Èmi advice ẹ̀ ni tó gbogbo tó ń ṣe kò ní ìdí ẹ̀. Ó ṣe lọ attack onílé yẹn, bí onílé ṣe fún respect tó yẹn, ó yẹ kó lè fi ọwọ́ tiẹ̀ wọ̀, no matter nǹkan tó bá tẹ̀ sọ, tó bá wá gbé wá fún un, tó bá gbé nǹkan fún ẹ, wàá digest ẹ, wàá fọpọlọ sí i. O lè kó onílé lẹ́yìn pé, "Ah, onílé wọn náà sọ báyìí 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 against mi, kí ni mo ṣe fún ẹ?" Á ṣàlàyé fún ẹ pé, "Ah, my sister, kò rí báyìí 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 báyìí." Ó dẹ̀ wá kí ọ, ó dẹ̀ bẹ̀rẹ̀ kí èpè mọ́lẹ̀. Ah, láti wẹ̀ yẹn wo ọmọ yẹn sì máa ó yìí máa wá fún ẹ o.
Ẹ mi ò láṣìírí, ewo ní ẹ̀rù bà mí.
Mo ti rí pé kò lè èpo lójú, kò ní tìjú, ó máa wá fún ẹ.
Ẹ̀rù bà mí, ẹ ṣe.
Tó kó kàn wà very guided ni pẹ̀lú gbogbo wọn àtàwọn panelists yẹn náà, kò sí gbogbo wọn, they are not 100% faithful.
All right, ẹ ṣe gan.
Àrímọ́.
Be wise, oyama be renew, sorry.
Hello, hello, Bọ̀dá Láti, ẹ káàárọ̀.
Má bínú.
Onílé, onílé alọ́ba, ẹ káàárọ̀. Àbọ̀ì, ẹ ṣé, ẹ káàárọ̀. Everybody, ẹ ṣé, mo dúpẹ́, ẹ jọ̀ọ́. Ṣe rí, three few things ló ń ṣẹlẹ̀ nínú justice for Mohbad yìí tá a mọ̀, apart from the spiritual aspect. Ṣe rí, tí àwọn opponent tó bá fẹ́ bà nǹkan jẹ́, they will go social. Wọ́n á bẹ̀rẹ̀ sí í fi àwọn nǹkan sí ọkàn àwọn èèyàn, and then that is what people will be talking about. They have done the spiritual aspect o, but now, ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn kan wà tó plant tó jẹ́ pé nobody knows them. I don't know them, I'm not going to assume, but àwọn kan wà tó plant tó ń jẹ́ pé àwọn ọmọ àwọn lọ́mọ̀ọ́mọ̀ jẹ́ kí kinní kó máa gbòòrò sí so that kò ní ní settlement, and wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ choose the time yìí ni. Ṣé mo pé a lot ló wà at stake ní time yìí? A lot ló wà at stake ní time yìí. The DNA is there, everything is there that they need to read. They need so Distractions òun ló ń ṣe.
Àwọn nǹkan tó yẹ ká mójútó wà bẹ́ẹ̀.
Ṣe rí, and then number two, ṣe rí ọ̀rọ̀ tó nílé sọ is like kí n sọ̀rọ̀ sọmọ ìyá mi, kí inú bí mi, àbí ẹ kí ká máa ṣeré, ẹ mọ̀, kí n wá sọ̀rọ̀ kan tó like. Tífẹ̀ẹ́ bá wà, wàá sọ fún mi ni, wàá pè mí pé wá, nǹkan tó sọ yẹn, má sọ bẹ́ẹ̀ mọ́ o.
Àbí adẹ́pa mi ò mọ̀ owó ju kó wá bójú ju kó wá ba ojú mi jẹ́ ń ta lọ wá bójú ẹ̀jẹ̀ ta.
Ò kí ni reason tó fi sọ? Á á dẹ̀ parí ẹ̀ because Exactly. Ṣé rí, mò ń sọ kinní kan, community ní bíbá yìí, this is our village, I keep saying it. Ṣé rí, tí gbogbo justice yìí bá parí, a ní ìdára wa o. A kàn ń rò pé ah, tó bá yẹ oníkálukú máa lọ tiẹ̀ ni. It's all lies. The fact that pé àríra wa rí, the fact that pé àmọ́ra wa rí, ṣe bóun là ń ṣe help fún oníkálukú lórí platform yìí. That is to show that community ni wa, we are one village, that we should not take it for granted. Then number three, ṣe rí Karimo bó ṣe wà yẹn, Karimo is a child that is speaking from a place of pain. Karimo has gone through so much.
In her life. She has been rejected, she has been neglected, she has been abused all her life. She understand? And àwọn èèyàn wá ń capitalize. People are now projecting their own failure, their own pain, their own frustration on her. Ibi tóun ò ti mọ̀ nìyẹn. Àwọn tó jẹ́ pé jàgídíjàgan ni wọ́n tẹ́lẹ̀, wọn ò ṣe olóòótọ́ èèyàn. She understand? So wọ́n ti wá ní opportunity to be projecting all their nonsense on Karimo. And it's because she's vulnerable. That lady is vulnerable. That lady has never co-experienced pure love from anybody. So àwọn tó jẹ́ ìyá ní ìyá, ẹ wá ń project pain yín, ẹ help ẹ. You are projecting your pain, you are projecting your own frustration, you are projecting your own lack of love on Karimo. That's what you people are doing. You are not helping her. Even at this time, if Karimo wants to be angry, ṣe ló jẹ́ kí everybody máa sọ pé jọ̀ọ́ má bínú, ní sùúrù. Bí Bọ́lá Ládé ṣe ń tó ṣe ń pẹ̀tù sí lẹ́nu yìí, ẹ jẹ́ kí everybody, she needs our love. She doesn't need you to be telling her pé lọ jà. No. She doesn't need you to be telling her pé ìtàláwà, ìtàláwà. Ẹ sí níta kankan. This girl is going through so much. She has gone through so much. She has never experienced the motherly love. She has never experienced what it is to be loved and to be respected by a mother. So àwọn tẹ̀yin tẹ́ wá jẹ́ ìyá, tẹ́ wá jẹ́ kẹ́ wá feel that space. Pé okay, let us show her love, let us show her support. Ṣé lè ṣerú ẹ̀ fáwọn ọmọ yín? Would you tell your children to go and fight? Karimo is like a child to everybody. Mi ò lè bí Karimo lọ́mọ o, but mo mọ̀ pé mo lè bá Karimo lábúrò. So please, don't let stop projecting yourself on Karimo. Let Karimo be loved. Ẹ má jẹ́ káwọn èèyàn kórìíra ẹ̀. Let her be loved. Let her be appreciated. This girl has never experienced it. Let her experience it. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Everybody, ẹ jẹ́ àwálé, ẹ jọ̀ọ́. Call Karimo, embrace her. Don't tell her to go and fight anybody. Let people say whatever they want to say. Stop projecting your own failure on her, please. Ẹ má jẹ́ ká máa sọ pé ìta la wà, ẹ jẹ́ kó lọ jà. Ìjà ìta wo la wà, ìjà wo ló ń jà? It's not solving anything. It's not solving anything. Let this girl rest.
All right.
This girl needs love, please.
Ẹ ṣé gan. Waterloo.
Hello, bọ́dá Láti, ẹ káàárọ̀ sà.
Báwo?
Ẹ̀mí ní mọ̀ṣọ́ àti sọ pé ìsàlẹ̀ làwa máa ń wà. Wọ́n block mi, mẹ́ni tó block ọ̀rẹ́ mi láàárọ̀ yìí ni Àjọkẹ́ Peperempe. Follower yìí ni 'cause ó máa ń send life yín sí mi tó bá wà online. So mi mẹ́ni tó block ẹ, jọ̀ọ́ ẹ bá mi unblock ẹ.
Lọ change orúkọ yẹn.
Mo lọ change orúkọ yẹn náà.
Change orúkọ yẹn gan.
Kí lorúkọ ẹ ṣé?
Orúkọ yẹn sì mú wàhálà.
Kí lorúkọ ẹ náà?
Ẹ Àjọkẹ́ Peperempe, ẹ jọ̀ọ́ ẹ bá mi unblock ẹ, ẹ jọ̀ọ́. Òun náà ń try láti explain nǹkan tó ṣẹlẹ̀ ni.
Màá mọ̀ ń block ẹ̀ tí n bá ti rí.
Ẹ ṣé, ẹ ṣé. God bless you.
Oya, next person.
Àbí sexy, àbí sexy yẹn ló dàbí pé.
Hold on, hold on. Mo ń bọ̀. Mo ní call. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Tó adúpọ̀jùmọ́ tó mọ̀ wá nítorí bọ́n ṣe ní ká dúró de Monday, ká dúró de Monday, a rò pé òun fẹ́ jábọ̀ ni. Ọgbọ́n ìmọ̀ àtòyé tọ́lọ́run fún yín kò ní gbà lọ́wọ́ yín.
Àmín.
Ọ̀rọ̀ tèmi ò pọ̀ láti fẹ́ ẹ ti ṣe ìwọ̀n tó yẹ kẹ́ ṣe, ṣé ti yé yín sìn láti kágbá ọ̀rọ̀ yìí nílẹ̀. Wọ́n ní ta bá ní ká bẹ́ràn wí, a máa bẹ́ràn wí. Àti Kàrímọ́ o, àti Kọ́ńfì o, gbogbo wọn náà ní lọ́wọ́ náà dìfẹ́ tó ti yẹ yín sìn. Táwọn àgbàlagbà dáhùn tí bá yín sọ lọ́tún lọ́sì, èmi feel pé ó yẹ ká jẹ́ kógun kó mí. Number one. Number two, láti pé àwọn panelist yín, not everyone o, gbàgàgà àwọn obìnrin kọ̀ọ̀kan láàrin wọn, wọ́n lójú ni wọ́n fi mọ ìran wò, because ìgbà tó ń kóra wọn kiri tẹ́ ṣe show for 72 hours, ẹ wá darí ẹ̀ sọ́dọ̀ Tẹ́ni.
Ẹni wá ń sọ fún yín pé olórí ẹbí yín, olórí ẹbí yín, ẹ̀dẹ̀ ń fi etí yín gbọ́, ẹ mọ̀ pé ó rọ̀pọ̀ fún yín ni. You fail to see the ibi tí loyalty ẹ wà. Kẹ ṣáà máa jà, kẹ máa jà, kẹ máa jà yìí ṣá.
Mi ì Rórúkọ Àjọkẹ́ yẹn.
Ju gbogbo ẹ lọ, Kàrímọ́ lèmi fẹ́ bá sọ̀rọ̀. Kàrímọ́, èèyàn téèyàn bá máa dojú ìjà kọ, tó máa ba nǹkan tó da nínú ayé èèyàn jẹ́, Ọlọ́run ò ní jẹ́ kára kó bá kárí àdábá. Kàrímọ́, tí oníwájú ṣe ń sọ, tẹ́lẹ̀yìn ṣe ń sọ, it will be better for you to sit back and má jẹ́ káwọn èèyàn bà ẹ́ láyọ̀ jẹ́, because some things I saw you did yesterday, ó yà mí lẹ́nu. I was like, ayé ò ní wọ́ mú ẹ lọ́wọ́ o. Ṣó ti yẹ yín sìn? Now, Kàrímọ́, mo gbọ́ nǹkan kan lórí show ẹ ní 2 days ago. Ẹnu mọ́mi Láìtọ̀ ni mo ti gbọ́. Ó shock me to the bone marrow, and I will quote what she said. Mọ́mi Láìtọ̀ sọ, wọ́n láwọn rántí ìgbà yẹn tí Kàrímọ́ ṣẹ̀ṣẹ̀ dé. Bí ìmọ̀ àwọn tó sọ pé wọ́n instigate àwọn pé káwọn pe ibi iṣẹ́ ẹ̀, wọ́n gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n lé ẹ kúrò níbi tó ń gbé. Ha ni mo ṣe àwọn nǹkan tá a ti máa ń rí lórí Facebook fracas nìyẹn. Wọ́n ṣe ń báyọ̀ láyọ̀ jẹ́ òjò yẹn lọ. Mo wò báyìí pé wá irú eléyìí ti lọ lórí ọ̀rọ̀ wípé Kàrímọ́ kàn jáde, ó ní pé òun ò fẹ́ follow irọ́ mọ́, òun ti rí tòótọ́.
Five. Ah, why?
Ẹ márùn gbọ́ mọ́.
Mọ̀ àwọn èèyàn burúkú inú J4M yìí, what they might still be planning to do, mi ò ní fẹ́ kó sọnù kó tó sọnù. Èmi mọ̀ pé Kàrímọ́ ti fẹ́ pèlè o pé ògùn ló máa ṣàwọn kan bákan, but I'm talking from the place of sister and I'm talking from the place of somebody that sees things ahead of it. Kàrímọ́, ṣe déédéé. Ẹ̀yin panelists, ṣekúṣẹyẹ ṣojúṣẹ́yìn tẹ́ ṣàfẹ́ jà, ẹ àní kẹ́ má jà, àmọ́ tẹ́ bá fẹ́ jà, ẹ kúrò lórí platform Bọ́lá Láti, ẹ lọ dá ti yín sílẹ̀, ẹ lọ jà, ẹ lọ borúkọ yín jẹ́, ẹ lọ bà iṣẹ́ ọwọ́ yín jẹ́. Gbogbo ibi gbogbo ẹni ẹlẹ́ni níbi tí Bàbá Láti ti ń bá bọ̀ tipẹ́ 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 that people will be following and respecting him, and this guy is not a fool. Bọ́lá Láti is not a fool. He knows what is going on. Ẹ gbogbo yìí ẹ̀dẹ̀ fúra, ẹ fúra rárá, because nísìnyí gbogbo yìí lè fẹ́ gba ife, èmi ni mo jó lórí, èmi ni mo jó lórí. Náà tó bá sọ pé platform wo ló dàbí pé ó sì ń dúró táwọn èèyàn ń pọ̀ tó ṣe ọgbà ọdún Bọ́lá Láti yìí náà ni wọ́n ti pa wẹ́sọ̀ lẹ́nu mọ́, wọ́n pa arífẹ́ lẹ́nu mọ́, gùrẹ́sì wọ́n ṣàbalẹ̀. They are still trying to come for Bọ́lá Láti. Gbogbo yìí ẹ̀dẹ̀ sí ìfura náà, ẹ wá lọ wí wótòwótò. Kàrímọ́ fọ́ lórí, Kàrímọ́ fà lẹ́sẹ̀, Kàrímọ́ fà lápá. Ókè kí wọ́n jìjà yìí for the next one year, kí ló fẹ́ bí? Ta ló fẹ́ gbé champion fún? Ta ló fẹ́ gbé kòtò fún láàrin gbogbo wọn? Ibi náà yẹ kẹ́ fi focus sí, ẹ focus sí. Ẹ jọ, enough is enough. Enough is enough. Láti sinmi, you've done your bit, you've said it. Ọmọ tẹ bá gbọ̀n tí ẹsẹ̀ bá wọlé, àbọ̀dọ̀ tẹ bá sọ, tẹ bá sọ pé ẹ sọ dáadáa, so be it. Ẹ má jẹ́ káwọn èèyàn bá yín yín sí. Ẹ má dọ̀tún lẹ́bi, ẹ má dọ̀tún lẹ́bi mọ́. Ẹ pẹ̀tù sí wọn nínú àwọn méjèèjì. Tọ́ bá dẹ̀ sọ pé and that is not enough, okay, fine. Kọ́lọ́ máa kọ́ pàdé ara wa. Irú èèyàn ni ò sí, irú Ọlọ́run ni ò sí, àmọ́ irú èèyàn pọ̀ jaburata. Mi ò ní sọ ju yẹn lọ sà.
Ẹ ṣé gan, thank you very much. Ah, ó yá.
Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ilé. Onílé, ẹ má bínú. In fact, èmi ò sí lórí media láti Friday 'cause mo travel, mo ò sí láround. Mo ṣẹ̀ wà lórí platform ní àárọ̀ yìí ni tí mo gbọ́ àwọn kọ̀ọ̀kan, mi dẹ̀ understand until tí mo tó dé ọ̀dọ̀ Mr. Lati. From ẹ mo kọ̀ wá sókè láti kọ́kọ́ wá bẹ̀yìn because you really tried in this justice for Mohbad. So you don't deserve such like that. Ẹ má bínú torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ wo ọlá ìfẹ́ tẹ ní sí Sister Karimo látilẹ̀. Ẹ wò ìyá ọ̀rọ̀bọ̀ náà, same thing. Gbogbo wa la jọ nífẹ̀ẹ́ ara wa níbi bíbá. Ọlọ́run má jẹ́ kí èṣù wọlé tán wá wá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. In fact, ṣé be reward ni wọ́n ti sọ a lot.
Be renewed.
Be renew. In fact, nǹkan tí mo fẹ́ sọ, wọ́n ti already sọ much nípa ẹ̀. So I will just ask Sister Karimo from the sister love. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ní sùúrù. Ẹ wo bí gbogbo ẹ ṣe ń rú lọ nígbà tí Mr. Lati kẹ tó dé platform tó ti ń kígbe. Ẹ tún dé platform Mr. Lati, wọ́n sì ń bá ṣe Mr. Lati.
Ẹ wọ láìfẹ́ tí Mr. Latini sí yín, tó bá bá yín sọ̀rọ̀, gbogbo anything tó bá sọ fún yín, mo fẹ́ kẹ́ gbà pé wọn ò lè ṣe nǹkan burúkú fún yín kó lè dá náà ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, sùúrù ó dáa gan. Ẹ wọ àwọn other side, níṣẹ́ lọ́ máa fi wá ṣe yẹ̀yẹ́. Justice ló yẹ ká kọjú mọ́, nǹkan míì là ń jà là ń kọjú mọ́, kò ń ṣe nǹkan tó dáa. Gbogbo ẹ̀yin náà tẹ̀dẹ̀ wà ní under Mr. Lati, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a mọ̀ pé kò easy, a mọ̀ pé a nífẹ̀ẹ́, ẹ nífẹ̀ẹ́ èèyàn kan sí èèyàn kan. Ẹ wọ láìfẹ́ tẹ níyẹn, ẹ kú lè nífẹ̀ẹ́ tó gbé ẹ ṣe nífẹ̀ẹ́ Mr. Lati náà lẹ́kú ṣe ń wá sórí platform. Ẹ jẹ́ ká fi sùúrù ṣe kínní, because ìjà everybody wá from right and left. Ẹ má jẹ́ ká gba àyè ìjà, ẹ má jẹ́ ká fàyè ìjà sílẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi sùúrù ṣe. Gẹ́gẹ́ bí nǹkan tí woman yìí sọ, tí Mr. Sister Karimo bá ti fẹ́ tiẹ̀ bínú, because bó ṣe wà, ẹ wà vulnerable gan at this stage. Kò ṣe pé wọn ò ní ní mind of their own, wọ́n máa ní mind of her own, but because of ọ̀rẹ́ àwọn èèyàn surrounding wọn, eléyìí ní kò ṣe, eléyìí ní ṣe, eléyìí ní kò ṣe, for that wọ́n máa rò pé right thing lẹ́ ń sọ fáwọn at that moment. Ẹ fún wọn ní omi sùúrù. Kò easy, but ẹ try láti fún wọn lómi sùúrù kí gbogbo kíní yìí kó lè wálẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ everybody. I love you, Sister Karimo. Ẹ onílé, mo love yín. Yọ̀rọ̀ ọ̀bẹ, mo love every one of you. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fìjálẹ̀, ẹ jẹ́ ká focus. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni èmi ń bẹ̀, ẹ jọ̀ọ́. And that for that. Ẹ jọ̀ọ́ sir, Mr. Lati, ṣé ẹ lè ní nǹkan tẹ́ lè ṣe tá lè fi mú àmójúkò àtẹnu kúrò lórí ọ̀rọ̀ Sister Karimo yìí àti Sister Kofi yìí? Ẹ ti try enough, ẹ ti dá sí tọ́tún fẹ́ gbọ́, tòtò fẹ́ gbọ́. Àgbàlagbà ní àwọn méjèèjì, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ ká focus lórí justice for Mohbad, because a ti ń yà.
Mummy Kofi náà wọn ò lè dákẹ́ fún.
Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀.
Máa gbọ́, máa gbọ́ bí mò ń dún mọ́ láfikún ọ̀rọ̀ ẹni. Nígbà tèmi àti Mummy Kofi sọ̀rọ̀, Mummy Kofi náà wọn ò lè dákẹ́ fún Kàrímọ́. Kàrímọ́ náà sọ pé òun ò lè dákẹ́ fún.
Be it adult ni wọn, ẹ má jẹ́ kó disturb justice for Mohbad tẹ̀yìn gbé dání sọ́wọ́. Ó ń distract wa, ó ń jẹ́ ká máa ẹ̀mí tí ó ti
Ṣe bí nǹkan tẹ́mi ò ṣe bá àwọn tó ń bú mi jà leléyìí.
Ẹ jọ̀ọ́.
Ìdí tí mi ṣe fẹ́ jà gangan leléyìí.
Mo lẹ́kọ̀ọ́ ọgbọ́n àgbà yín tẹ̀sẹ̀ rárá lo ọgbọ́n àgbà yín yẹn.
Kì í ṣe ta lè jà, kì í ṣe ta lè jà mi, ìjà máa ń dùn jà gan. Láti bà nǹkan jẹ́ nísinsìnyí, very simple. Láti bà nǹkan jẹ́ báyìí sí, tá a bá fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́ sí, ó wà very simple, bàjẹ́ bàjẹ́.
Tẹ̀sẹ̀ rárá lo ọgbọ́n yẹn ní kẹ́ máa bá wa wò ó. Ẹ jọ̀ọ́, ẹ ra máa lọ ọgbọ́n yẹn tẹ́ ń ṣe ń lò. Tẹ́ bá lè rí ṣe lẹ́yìn déédéé, tẹ́ bá dẹ̀ sì lè rí ṣe, ẹ fi sílẹ̀, ẹ má gbé wá sórí. Ẹ jẹ́ ká ṣe àkọjú mọ́ justice for Mohbad yìí. Enough is enough. Àwa kan àníbòmí tá à ń lọ, orí ibì kan péré la máa ń lọ. Irú èmi ń ṣe mi ń lọ yà káàkiri ọ̀dọ̀ yín ni mo máa ń lọ, but tí bá kọ̀ ráwọn èèyàn tó súnmọ́ yín tó wà níbì kan, èmi náà máa fẹ́ ṣeré débẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run kí.